Ń ṣe òun bàbá ẹ̀ ń ṣe. Ọmọdé tí ń ṣe òun màmá ẹ̀ ń ṣe. Ọmọdé ń kọ́lé mọ́lé wọ́n ń ralẹ̀ mọ́lẹ̀ wọn ńlá. Wọ́n sì lè ṣe Àyìndé wá sí o. Ẹ̀ṣẹ̀ kan ní ká lówó lámọ́dé. Fún mi lọ́mọ bí mọ̀ ṣúdì o. Abíọ́lá mi ẹ̀ ń ké o, táyé ń yọnu sí tó ń ṣàdúrà fún o. Tó ń fọlá fún wọn tọrọ Àyìndé Adéwálé. Olówó tí kò ṣàánú rẹ̀ fún Abíọ́lá. Ayọ̀tẹ́ nìkan ń yọ jẹ́.
Ẹnìkan ń yọ jẹ́, ayẹ́fẹ́ nìkan ń yọ jẹ́.
Ẹnìkan ń jẹ́ fún àfẹ́ ní ìjẹ̀sù. Ọmọ bíi mú bùtá lọ́hùn mi lánìí. Àjàdí mi ní Ìbàdàn mọ̀ orí olówó. Mú bùtá mi mọ̀ làní wò. Bí kòkó bá so, Àjàdí àjẹun. Bí kòkó òtó, Àjàdí àjẹun. Àjàdí orí ìmọ̀ ni o. Mú bùtá. Ọmọ orí olówó mú bùtá Àjàdí ọdún. Ayọ̀tẹ́ nìkan ń yọ jẹ́.
Ẹnìkan ń yọ jẹ́, ayẹ́fẹ́ nìkan ń yọ jẹ́. Ẹnìkan ń jẹ́ fún àbí ẹni ìjẹ̀sù.
Ọmọ bí ẹbí wà yìí ní ayọ̀ ńlá. Àyìnlá màlá omi gidi gangan. Gángan gidi Àyìnlá tó wà yìí o. Síbi ẹ̀dá rẹ̀ kì í tọ̀ o. Bàbá bá tún dé mi tàùdí kí o. Bàbá Yétúndé mi wá yìí Àyìnlá dé lókè bàtàn nílé Olúyọ̀lé ọ̀rẹ́ wá ní. Ọmọ bíi mú bùtá lọ́hùn mi o, Àlàdé adé mi o. Mú bùtá láàmì mi rèbèbè. Ìkọ̀dún nílé orí mú bùtá ń ṣe. Àwọn tàyìndé mi lókè tọ̀. Ayẹ̀tẹ̀ nìkan ń yọ jẹ́.
Ẹnìkan ń yọ jẹ́, ayẹ́fẹ́ nìkan ń yọ jẹ́.
Bọ́lá ìwọ náà jọ fún mi. Ní kàmáńdé yìí jọ fún mi o.
Àkàlàmàgbò, àkàlàmàgbò, èyí bá tún jẹ́ ọmọdé yìí tó fún mi.
Tí n bá fi lùlù fún ẹ kójó, ìwọ náà bọ́ ṣàgbó. Onírẹ̀ bọ́ ṣàgbó kò jẹ́ bọ́ ṣàgbó. Ẹ jẹ́ kí n jọ́ fún mi. Sisi ní jọ́ fún mi, mọ́tò jọ́ fún mi, bàtà bílà jọ́ fún mi. Ẹnì kan máa dé ìjọ́ fún mi o.
Àkàlàmàgbò, àkàlàmàgbò, èyí bá tún jẹ́ ọmọdé yìí tó fún mi.
Ọmọ bàbá ẹ̀ má jìnnà sílé.
Ọ̀tá bò.
Ọmọ bàbá kẹ́ má jìnnà sílé.
Ọ̀tá bò.
Ẹ̀yin ọmọ bàbá ẹ̀ má jìnnà sílé o.
Ọ̀tá bò.
Bẹ́nìyàn mú, Ọlọ́run ó mú.
Obìnrin tó ti lé àrèlé tó ń bọ́ ọkọ eré yìí.
Àní bẹ́nìyàn mú, Ọlọ́run ó mú.
Obìnrin tó ti lé àrèlé tó ń bọ́ ọkọ eré yìí.
Ọmọdé yìí jọ fún mi.
Àkàlàmàgbò, àkàlàmàgbò, èyí bá tún jẹ́ ọmọdé yìí tó fún